Davido ti wá wàhálà, ó sì ti rí wàhálà báyìí. Ó ti gbá ṣọṣọ lójú, ó ti di dandan kó ríjà ṣọṣọ. Davido ti padà gungi rékọjá ewé ní ìpínlẹ̀ Edo. Ìjọba ìpínlẹ̀ Edo ti gbé ìdájọ́ alágbára kalẹ̀ lórí Davido. A ò gbúdọ̀ rí ọmọ ní ìpínlẹ̀ Edo débi wípé ó sọ wípé ó wá kọrin ní ìpínlẹ̀ Edo. Bí a bá fi lè mú ọ pẹ́rẹ́, gbàdógbàdó yóò gbowó àgbàdo lọ́wọ́ rẹ̀. Ṣé nítorí ọ̀rọ̀ òṣèlú yìí náà ni, tàbí Davido tún ti sọ nǹkan mìíràn sí ìjọba ìpínlẹ̀ Edo? Àtúpalẹ̀ ìròyìn yìí ni ó wà nínú fọ́nrán yìí.
Tell you, you have been banned from coming to Edo State to perform. We no wan see you for Edo again, Davido. Since you dey insult the governor children, dey insult the governor of this state, the remaining 6 years plus for this government, we no wan see you, because who I blame na that useless Israel wey dey give you the effrontery to dey insult our governor, the best governor in Nigeria.
Ìṣẹ̀lẹ̀ alágbára ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn. Ẹ̀yin òbí, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ká sì máa fi ètò sọ́mọ bíbí. Báwo ni bàbá kan ṣe lè bí ọmọ 32, ìyẹn 32? Ìṣẹ̀lẹ̀ alágbára ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. Ẹ̀yin òbí àti alágbàtọ́, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa dáadáa láti má máa rìnrìn òru tàbí láti má máa rìnrìn bọ̀rọ̀ kiri àárín ìlú kí wọ́n má bàa kó sọ́wọ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó àwọn kan èyí tí wọ́n hùwà láabi ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ti ráwọ́ tó àwọn 12 kan tí wọ́n jẹ́ afurasí tí wọ́n ń ba iná ojú òpópónà márosẹ̀ Èkó sí Kàlàbà èyí tíjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ ń ṣe lọ́wọ́ tí wọ́n bàjẹ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún yọ àwọn irin èyí tó wà ní gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ títì tó fi ṣe ibi tí àwọn àgbàrá yóò mọ gbà kọjá, ìyẹn àwọn drainage tó wà ní ẹ̀gbẹ́ òpópónà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ̀ wọ́n pẹ̀lú bí wọ́n ṣe ń sa irin káàkiri agbègbè náà. Àṣé lóòótọ́ ni ọ̀rọ̀ àwọn àgbà tó ní wípé bá mi nà ọmọ mi kò dénú ọlọ́mọ. Ìyá kan rèé tó lọ́ọ́ fi ẹjọ́ ọmọ rẹ̀ sùn àwọn fìjìláńtẹ́ nítorí pé ọmọ rẹ̀ ń fẹ́wọ́. Làwọn fìjìláńtẹ́ náà bá mú ọmọ wọn bá dídùn dùyà fún lọmọ ọ̀hún bá tatẹ́rù nípa lákàtà àwọn fìjìláńtẹ́. Ọ̀rọ̀ ọ̀hún padà gbẹnu tán mọ́ wọn lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó àwọn fìjìláńtẹ́ yìí. Ẹ fàpèrè tẹ́dí kí ẹ máa bá ìròyìn yìí bọ̀. Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhun. Iná ti padà gbé arákùnrin kan èyí tí ó fẹ́ gé kébù, ìyẹn wáyà èyí tí ó mú iná wọ ìdí ẹ̀rọ amúnáwá kan, ìyẹn transformer, ní agbègbè kan nílùú Àbújá. Iná gbé arákùnrin yìí pa níbi tí ó ti ń gbìyànjú láti gé wáyà iná yìí tí ó gbéná wọ ìdí transformer lọ. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ ń ta ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tàbí àwọn ohun ayélujára mìíràn bíi laptop, desktop tàbí phones, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ máa bá ìròyìn yìí bọ̀. Pẹ̀lú bí àwọn alọ́kólóhunkígbe bí wọ́n ṣe ti ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí mìíràn láti máa lu àwọn tó ń ta ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àwọn ohun ayélujára mìíràn ní jìbìtì láwọn ilé ìtajà wọn, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn kan, wọ́n sì ti ṣàpàtẹnujẹ́wọ́ bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ láabi wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ń bọ̀ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ṣé ká sọ wípé gbàdógbàdó ti padà gbowó àgbàdo mọ́ Davido lọ́wọ́ ni, tàbí ká wò wípé àdánù ta ni gan nínú Davido àti ìjọba ìpínlẹ̀ Edo, pẹ̀lú bí ẹnìkan tó ṣe jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Edo, ìyẹn Monday Okpebholo, lórí ọ̀rọ̀ ìròyìn àti ìbára ìlú sọ̀rọ̀, ìyẹn Àpọ́stélì Kásì Chukwu, pẹ̀lú bí ó ṣe ti jẹ́ kó di mímọ̀ ní orí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní àná tí í ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 yìí, wípé olórin tàkasúfèé ilẹ̀ wa Nàìjíríà tó jẹ́ gbajúgbajà ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáyé, David Adeleke, tí gbogbo ènìyàn mọ̀ sí Davido, tí ó tún jẹ́ àbúrò sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adeleke, ní wọn ò gbúdọ̀ kẹ́fìn rẹ̀ tàbí jápátá ẹsẹ̀ rẹ̀ mọ́ ní ìpínlẹ̀ Edo títí tí ìṣèjọba Monday Okpebholo tí í ṣe gómìnà ìpínlẹ̀ Edo tí yóò fi jẹun rodò lọ́múmi. Chukwu ni ó sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan èyí tí ó lọ ṣe nílé iṣẹ́ móhùnmáwòrán kan ní ìlú Benin. Níbi bẹ́ẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé gbọmọgbọmọ ẹni tí í ṣe David Adeleke tí gbogbo ènìyàn mọ̀ sí Davido ni ó ti pọ̀ jù, pẹ̀lú bí kò ṣe ní làákàyè láti máa bá àwọn tó bá jù lọ sọ̀rọ̀, tí ó sì ti ń rúgbó bọ̀ kó tó di wípé wọ́n ṣe ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbàámu pẹ̀lú amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí gómìnà Okpebholo ti ìpínlẹ̀ Edo, ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti padà gbégi dínà Davido láti wá máa kọrin tàkasúfèé tàbí láti wá máa gbé nǹkan kan jáde ní ìpínlẹ̀ Edo, nítorí wípé ó ti sọ̀rọ̀ kò bákùngbé sí gómìnà ìpínlẹ̀ Edo àti àwọn mọ̀lẹ́bí rẹ̀, èyí tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn ò lè lajú wọn sílẹ̀ Kí ọmọdé píníṣì kan kó wá máa sọ̀rọ̀ burúkú sí gómìnà ìpínlẹ̀ àwọn nítorí pé àwọn ò fi gómìnà wọn tayín. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé àwọn èèyàn ní ìpínlẹ̀ Edo ni wọ́n sọ wípé àwọn ò gbúdọ̀ rí Davido mọ́ ní ìpínlẹ̀ Edo nítorí pé ó ti padà gungire kọjá ewé, àti wípé tí bàtà tó bá ń ró pọnlápọnlá jù, ó ṣe tá àti ya ni. Ó wáá fi ẹ̀sùn kan ẹni tí í ṣe Davido wípé kò fún gómìnà ìpínlẹ̀ Edo, ìyẹn Monday Okpebholo, lọ́wọ́, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé ìṣèjọba Monday Okpebholo ni kò ní fi àyè gba rádaràdà ọ̀hún ní ọwọ́ olórin ilẹ̀ wa Nàìjíríà. Chukwu ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Edo ní inú bí gidigidi pẹ̀lú bí Davido bí ó ṣe gbé àwòrán kan jáde èyí tí ó ní ṣe pẹ̀lú èsì ìdánwò Monday Okpebholo níbi tí ó ti kọ ìdánwò WAEC, èyí tí ìdánwò WAEC ọ̀hún tí ó sì rí bákan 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 lára àwọn ọmọ ìpínlẹ̀ Edo, pàápàá jùlọ èyí tí ó tàbùkù bá àkọsílẹ̀ àti ìlànà gómìnà ìpínlẹ̀ Edo ọ̀hún. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé àwọn ọ̀dọ́ èyí tí inú ń bí náà ni wọ́n ti pé bíríkótó pé bíríkótó pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Edo, tó sì ti jọ wò wípé kí àwọn wulẹ̀ ṣẹ́gi mọ́ ẹni tí í ṣe Davido lẹ́yìn látàrí ìwà burúkú èyí tí ó wù náà. Ọ̀rọ̀ yìí ni ó ti padà bẹ̀rẹ̀ sí ní di họ́wùhọ́wù lágbo amúlùúdùn àti lẹ́ka òṣèlú, pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe sọ wípé ṣé Davido lẹ fẹ́ mọ dúnkokò wípé kó má ṣe eré ní ìpínlẹ̀ Edo mọ́ nígbà tí a ní àwọn ìpínlẹ̀ 36 pẹ̀lú olú ìlú ilẹ̀ wa Nàìjíríà tí í ṣe 37 yẹn 37. Ẹ wá sọ wípé kí Davido kí ó mọ̀ wá ṣeré mọ́ ní ìpínlẹ̀ Edo nígbà tí ó sì tún ní àwọn ìpínlẹ̀ tó jẹ́ 35 tó fi mọ́ olú ìlú ilẹ̀ wa Nàìjíríà tí í ṣe ìlú Àbújá tí gbogbo ẹ̀ fi pé 36 yẹn 36. Yàtọ̀ sí yẹn, àwọn èèyàn náà tún pe Davido lókè òkun láti àwọn ẹkùn gbogbo bíi ẹkùn ilẹ̀ Amẹ́ríkà, Europe, Asia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wípé kí Davido wá kọrin fáwọn kó wá fi dá wọn lára yá. Ṣé owó tí Davido yóò rí ní ìpínlẹ̀ Edo ni yóò wá là ní? Ẹni tí àgbà rẹ̀ ti lómi nínú tẹ́lẹ̀ lẹ́tún dúnkokò mọ́. Ṣerú ìgbésẹ̀ báyìí ló yẹ kí ìjọba ìpínlẹ̀ Edo kí ó gbé? Bákan náà ni àwọn ẹlòmíràn tún ń sọ ọ̀rọ̀ sí ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Edo àti ìṣèjọba rẹ̀ wípé òun náà ló kọ́kọ́ dá wàhálà ọ̀hún sílẹ̀ pẹ̀lú bí ó ṣe sọ̀rọ̀ tàbùkù bá ẹni tí í ṣe ẹ̀gbọ́n David Adeleke tí gbogbo ènìyàn mọ̀ sí Davido, ìyẹn Adémọ́lá Adeleke tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wípé kò mọ̀ ju ijó lọ, ijó ni ó máa ń jókùrà, kò sì bójútó ètò ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ yìí gangan ni ó bí David Adeleke tí gbogbo ènìyàn mọ̀ sí Davido. Ọ̀rọ̀ yìí ló bí nínú wípé kí la gbé kí la jù tó fi jẹ́ wípé èébú lókù tí ẹ fi bẹ̀rẹ̀ sí ní máa bú ẹ̀gbọ́n òun, ló fi mú kí Davido náà kó lọ ṣe túlétúlé tọwọ́ bòkú lójú, tó sì lọ tọwọ́ bọ ìwé ẹ̀rí ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Edo ọ̀hún tí í ṣe ti èsì ìdánwò ti WAEC rẹ̀, ìyẹn ìdánwò oníwèé 10, tí ó sì gbé síta tí gbogbo èèyàn sì rí wípé àhá, gómìnà, ẹ̀yin ni ẹ kó gbogbo àwọn èsì ìdánwò yìí jọ ní inú WAEC yín, tí ó sì jẹ́ ohun tó tàbùkù bá gómìnà ìpínlẹ̀ Edo ọ̀hún. Ọ̀rọ̀ ọ̀hún ló wá padà di lọ́gbọ́lọ́gbọ́ láàrin gómìnà Monday Okpebholo àti olórin tàkasúfèé ọ̀hún ní ìyẹn Davido, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fà á mọ́ra wọn lọ́wọ́. Ṣùgbọ́n lásìkò yìí wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé a ò gbúdọ̀ rí Davido ní ìpínlẹ̀ Edo mọ́, kí gbàdógbàdó kó má bàa gbowó àgbàdo lọ́wọ́ rẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn ni ó ti tẹ arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Haruna, èyí tí ó ti sàpàtẹnujẹ́wọ́ wípé kí iléeṣẹ́ ọlọ́pàá ṣòun jẹ́jẹ́, wípé lóòótọ́ àti lódodo ni òun máa ń ra nǹkan láti ọwọ́ àwọn ságolo-ságolo, èyí tí òun mọ̀ pé wọ́n máa ń jí àwọn nǹkan tí wọ́n máa ń tà fóun ni, ṣùgbọ́n òun ò mọ̀ nípa ìbọn èyí tí wọ́n bá ní inú àpò kan nínú ilé rẹ̀ nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n lọ ráwọ́ tó ní ọ̀sẹ̀ tí a wà yìí. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá láti pàṣẹ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń bójútó àwọn ìwà ọ̀daràn wọ́n lọ sí ilé ìgbé arákùnrin náà ní agbègbè Sábó ní Mọ́kọ́lá nílùú Ìbàdàn. Nígbà tí yóò máa fi bá àwọn oníròyìn sọ̀rọ̀, ọ̀rọ̀ tó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ tẹ àwọn mẹ́ta kan tí orúkọ wọn jẹ́ Haruna tí gbogbo ayé mọ̀ sí Málọ àti àwọn méjì mìíràn tí orúkọ wọn jẹ́ Tọ̀míwá, ẹni ọdún 28, àti ẹnì kẹta tí orúkọ rẹ̀ ń jẹ́ Kabiru, ẹni ọdún 32, ìyẹn 32. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ pé àwọn kan ni wọ́n ń dabarú ètò ààbò àti àlàáfíà ní ojú pópó ní apá agbègbè Ring Road, èyí tí wọ́n lọ máa ń yọ àwọn ohun tí ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti gbé sí agbègbè náà gẹ́gẹ́ bí iná èyí tí ó ń lo ìtànṣán òòrùn, èyí tí yóò máa tan iná sí agbègbè ọ̀hún ní alalẹ́ ní agbègbè Ring Road Àwọn ènìyàn yìí ni wọ́n lọ sí agbègbè náà tó sì lọ ń yọ àwọn irin àti àwọn kọ́pà èyí tó wà nínú iná tí ó ń lo ìtànṣán oòrùn náà, tó sì lọ ń tà fún arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Haruna, èyí tóun ń gbé ní agbègbè Sábó ní Mọ́kọ́lá nílùú Ìbàdàn, kó tó di wípé iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní kẹ́fín tó sì bẹ̀rẹ̀ sí ní dọdẹ ṣalámì àwọn ènìyàn yìí. Nígbà tí ọ̀rọ̀ yóò fi tẹ iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́, iléeṣẹ́ ọlọ́pàá ló jẹ́ kó di mímọ̀ pé àwọn lọ sí ilé ọ̀gbẹ́ni Haruna ọ̀hún ní òru gànjọ́, níbi tí àwọn ti bá tí ó ti sùn fọnfọn, tí àwọn sì rí àpò kan ní ilé rẹ̀ tí wọ́n tiẹ̀ kọ́kọ́ rò pé àwọn oògùn olóró ló wà níbẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tú àpò ọ̀hún ni wọ́n rí wípé ìbọn kan tí ó jẹ́ ìbọn àgbélẹ̀rọ òun ni ó wà níbẹ̀. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ po ọ̀gbẹ́ni Haruna nífupọ̀ kó tó di wípé ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé lóòótọ́ àti lódodo ni òun jẹ́ èèyàn kan tó jẹ́ wípé òun máa ń ra nǹkan láti ọwọ́ àwọn tó jẹ́ sarinsarin sagolo sagolo, tóun sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ kan tí wọ́n máa ń tà fóun níṣe ni àwọn sarinsarin ọ̀hún ni wọ́n máa ń jí àwọn nǹkan ọ̀hún tóun sì máa ń rà ní ọwọ́ wọn. Haruna ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé òun jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Kano tí wọ́n sì bí òun sí ìlú Ìbàdàn. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ pé òun jẹ́ àkọ́bí nínú ọmọ 10 èyí tí ìyá òun tí ó bí. Ó jẹ́ kó di mímọ̀ pé bàbá òun ni ó fẹ́ ìyàwó mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìyá òun sì jẹ́ ìkẹrin nínú àwọn ìyàwó náà. Òun sì ní àkọ́bí nínú ọmọ 10 èyí tí ìyá òun bí. Ó jẹ́ kó di mímọ̀ pé àpapọ̀ iye ọmọ èyí tí bàbá òun bí ní gbogbo wọn jẹ́ 32, ìyẹn 32, tí gbogbo wọn sì ń gbé ní agbègbè Sábó ní ìlú Ìbàdàn, ìyẹn ní Mọ́kọ́lá. Nígbà tó jẹ́ kó di mímọ̀ wípé ní ọdún 2018 ni òun bẹ̀rẹ̀ sí ní ra nǹkan lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ sarinsarin òun, kó tó di pé ó di ọdún 2019 òun lọ sí agbègbè Kàtàngóra ní ìlú Èkó, níbi bẹ̀ lòun ti lọ́ọ́ ta aṣọ òkìrìkà. Lẹ́yìn ìgbà náà ni òun tún padà wá sílùú Ìbàdàn ní ọdún 2022 lẹ́yìn ìgbà tí bàbá rẹ̀ tí ó jáde láyé tán, tí ó sì bẹ̀rẹ̀ sí ní bójútó àwọn ọmọ 10 èyí tí ìyá rẹ̀ bí, torí wípé ìyá rẹ̀ gangan ni ìyàwó kẹrin tí í ṣe ìyàwó tó gbẹ̀yìn èyí tí bàbá rẹ̀ bí. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n sin bàbá àwọn tán ni àwọn wò wípé kí ló kù tí àwọn fẹ́ ṣe. Àwọn mẹ́ta tí wọ́n jẹ́ ọkùnrin nínú àwọn ọmọ mẹ́wẹ̀ẹ̀wá ọ̀hún ni wọ́n pé jọ, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé àwọn obìnrin wọn ni wọ́n gbọ́dọ̀ lọ sí ilé ẹ̀kọ́. Òun gẹ́gẹ́ bí àkọ́bí lòun fi wá wò wípé kí ni kóun máa ṣe, nítorí pé àwọn àbúrò òun ni wọn ò gbúdọ̀ jìyà, ló fi mú kí òun wulẹ̀ máa wò wípé kóun máa ra nǹkan tí àwọn tí ó jẹ́ sarinsarin tí wọ́n bá ti jí kóun máa rà á ní ọwọ́ wọn. Nígbà tí ó fi sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ pé òun ti bẹ̀rẹ̀ sí ní ra nǹkan láti ọwọ́ àwọn ẹni yìí láti ọdún 2022 wọdún 2024, kó tó di pé òun náà tún bẹ̀rẹ̀ sí ní ta aṣọ náà, tóun sì mú gbogbo okòwò òun pọ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé òun mọ̀ lóòótọ́ àti lódodo wípé àwọn tí wọ́n jẹ́ sarinsarin ọ̀hún ni wọ́n lọ máa ń jí nǹkan tóun sì máa ń rà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé lọ́jọ́ burúkú èṣù gbomi mu èyí tí àwọn ọlọ́pàá wá sí ilé òun, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn pọ̀ táwọn ń gbé inú ilé àwọn, ilé àwọn jẹ́ ilé alájà tóun sì ń gbé ní òkè. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá dé tí wọ́n wá jí òun wípé kí òun dìde ni wọ́n rí àpò kan èyí tí ó wà nínú ilé, tí òun tiẹ̀ sọ fún wọn wípé àpò yìí ìbátan òun kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdulrahman ni ó ní àpò náà, tí wọ́n sì túnú àpò ọ̀hún tí wọ́n sì bá ìbọn níbi bẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ pé òun ò mọ̀ nǹkan kan nípa àpò ọ̀hún, ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé kó tó di wípé àwọn ọlọ́pàá dé sí ọ̀dọ̀ òun ní ìbátan rẹ̀ ọ̀hún, ìyẹn Abdulrahman, ni ó ti fi ẹsẹ̀ fẹ́, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé ìbọn tí ẹ bá nínú ilé mi mi mọ̀ tí ó ṣe débẹ̀. Ṣùgbọ́n òun kẹ́fín wípé Abdulrahman tí í ṣe ìbátan òun ni ó ní àpò ọ̀hún, tí ó sì jẹ́ wípé òun ò mọ bí ìbọn ṣe débẹ̀. Ẹnì kejì èyí tí ọwọ́ tẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Tọ̀míwá ni ó jẹ́ kó di mímọ̀ pé kí Ọlọ́run má jẹ́ kí èèyàn rin ìrìn àrìnfẹsẹ̀ sí, nítorí pé ọmọ bíbí ìpínlẹ̀ Èkó ni òun, ṣùgbọ́n òun dàgbà sílùú Ìbàdàn nítorí pé ìlú Ìbàdàn ni wọ́n bí òun sí. Ó jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìbára ìlú sọ̀rọ̀ ní ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe ti ìlú Ìbàdàn, ìyẹn Ìbàdàn Polytechnic, níbi bẹ̀ ni òun ti kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ mass communication, tóun sì ní oyè OND níbi bẹ̀. Ṣùgbọ́n lásìkò tí a wà yìí, òun ṣe ètò HND rẹ̀ lọ́wọ́ ní ilé ẹ̀kọ́ gíga náà. Ṣùgbọ́n ó ní àpèjẹ kan èyí tí ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ ọ̀hún èyí tí wọ́n fẹ́ ṣe, tó sì sọ pé kí gbogbo àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ kí gbogbo wọn wà níbi bẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ pé ibi bẹ̀ ni òun lọ, ṣùgbọ́n òun rí wípé gbogbo nǹkan tí wọ́n ṣe níbẹ̀ ni kò bóun lára mu, èyí tí iná orí fóònù òun sì ti kú. Ọ̀rẹ́ òun tóun rò wípé yóò wá bóun níbi bẹ̀ ni kò wá, kó tó di wípé òun wò wípé kí òun kúkú lọ sí ọ̀dọ̀ àbókí kan èyí tí ó máa ń bá àwọn ènìyàn cháàjì fóònù wọn ní ọwọ́ alẹ́ ọ̀hún.
Ó jẹ́ kó di mímọ̀ pé ọ̀dọ̀ àbókì yìí ni kò jìnnà sí ibi iṣẹ́ ìyá òun, nítorí pé ìyá òun tajà ní agbègbè Mọ́kọ́lá, tí òun sì máa ń bá ìyá òun dúró sí ṣọ́ọ̀bù ìyá òun, tí òun sì mọ àbókì ọ̀hún dáradára. Ó jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà tí òun dé ọ̀dọ̀ àbókì náà, tí àbókì náà rí òun, ni àbókì ọ̀hún ni ó bóun fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun ló bóun tì bọ́ná, tí òun sì ń cháàjì rẹ̀, kó tó di wípé àbókì ọ̀hún sọ wípé òun ti fẹ́ palẹ̀ mọ́, òun fẹ́ lọ sùn. Ó sọ wípé gbogbo ọ̀rọ̀ yìí ni ó ti ń di aago 1 òru. Ó wá jẹ́ kó di mímọ̀ pé èèyàn kan láàrin àwọn tó wà níbi tí òun ti ń cháàjì fóònù ọ̀hún ló sọ fóun wípé kóun mọ̀ wulẹ̀ lọ síbi kankan mọ́ ní òru òní, kóun ra fi ẹ̀gbẹ́ lélẹ̀ ní apá ibìkan níbi bẹ̀, ṣùgbọ́n tó bá ti di ìdájí ní nǹkan bíi ọwọ́ aago 5 tí wọ́n bá ti gbé ìrun dúró ni kí òun kúkú kúrò níbi bẹ̀, kóun máa lọ síbi tí ó ti wá. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé ní nǹkan bíi aago 2 òru tóun tẹ fóònù òun lọ́wọ́ ni òun bá rí i pé àwọn ọlọ́pàá dé, wọ́n bá kó òun mọ́ arákùnrin èyí tí wọ́n porúkọ rẹ̀ ní Haruna ọ̀hún, wípé òun ò mọ nǹkan kan, wọn ò sì bá nǹkan kan ní ọwọ́ tòun. Bákan náà ni ẹnì kẹta tí orúkọ rẹ̀ ń jẹ́ Kabiru ni òun náà jẹ́ kó di mímọ̀ pé òun wá láti ìpínlẹ̀ Kano, èyí tóun sì jẹ́ aránṣọ. Ó jẹ́ kó di mímọ̀ pé òun lọ sùn ilé Haruna nítorí pé bàbá Haruna àti bàbá òun ni wọ́n jọ jẹ́ ọ̀rẹ́, ṣùgbọ́n lásìkò tí òun sùn lọ́wọ́ ni wọ́n kan ilẹ̀kùn kókókó táwọn ọlọ́pàá sì wọlé, tí wọ́n sì sọ wípé wọ́n bá ìbọn nínú ilé ọ̀hún, tí wọ́n sì kó òun náà mọ́ Haruna. Kabiru ló wá jẹ́ kó di mímọ̀ pé owó mọ̀ kankan nípa ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti tó àwọn afurasí 12 kan èyí tó fi ẹ̀sùn kàn wípé wọ́n ń bo wọn amáyédẹrùn èyí tí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó ń ṣe sí ojú òpópónà márosẹ̀ Èkó sí Kàlàbà èyí tí wọ́n ń ṣe lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde láti ẹnu ẹni tí í ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Fatai Tijani, nígbà tí ó fi ojú àwọn ọ̀bàyéjẹ́ ọ̀dà ọ̀hún tó fi hàn àwọn tí wọ́n jẹ́ akọ̀ròyìn ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní agbègbè Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Fatai Tijani ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn tí ń gbọ́ wùrùnwùrùn wípé àwọn kan ni wọ́n ti ń ba gbogbo ohun amáyédẹrùn èyí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń ṣe sí ojú òpópónà ọ̀hún ni wọ́n ti ń bàjẹ́. Tó bá yẹ wá sọ wípé ìjọba ohun tí ìjọba ń ṣe kò dára, kò ní òdiwọ̀n àti wípé kò lẹ́mìí gígùn, ṣùgbọ́n àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí ni wọ́n lọ síbi ibẹ̀ tí wọ́n lọ ń bàjẹ́. Ó jẹ́ kó di mímọ̀ pé ọ̀kan lára wọn ni ó jẹ́ ẹni ọdún 19, ìyẹn 19 years old, tí ìkejì sì jẹ́ ẹni ọdún 32, ìyẹn 32, tó sì ti ráwọ́ tó wọn báyìí, tó ti wà ní àgọ́ ọlọ́pàá tí wọ́n ti ń wò páípáí lórí ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wàrú sọ́wọ́. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹni yìí, gbogbo iná tí ó wà ní ojú òpópónà ọ̀hún ni wọ́n ti ń ba àwọn iná ọ̀hún jẹ́, tó fi mọ́ àwọn kòtò ìdaminù èyí tí ìjọba ti ṣe sáwọn ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ ojú ọ̀nà ọ̀hún tí ó jẹ́ 800 níye, ìyẹn 1,800 drainages èyí tí ìjọba ti ṣe sí agbègbè náà. Ṣùgbọ́n àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí ni wọ́n lọ síbi ibẹ̀ tí wọ́n sì lọ́ọ́ ń bàjẹ́, tí wọ́n sì ń yọ àwọn irin èyí tí ìjọba tí ó fi ṣe àwọn kòtò ìdaminù ọ̀hún tó fi ṣe sí. Nígbà tóun náà yóò máa sọ̀rọ̀, aṣojú ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde ní ìpínlẹ̀ Èkó, Olúfẹ́mi Dáre, ni òun náà kí àwọn ọlọ́pàá lẹ́yìn tí ó sì lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu fún iṣẹ́ akíkanjú èyí tí wọ́n ti ṣe. Bẹ́ẹ̀ náà ni ó rọ àwọn ará ìlú wípé ojú òpópónà ti márosẹ̀ Èkó sí Kàlàbọ̀ ọ̀hún kì í ṣe ojú òpópónà kan èyí tí wọ́n yóò máa fi àwọn ọkọ̀ tí wọ́n yóò máa wà gúnlẹ̀ sí, tàbí wọ́n yóò ti máa tajà, tó fi mọ́ wọn yóò ti máa gun kẹ̀kẹ́ àbí kí wọ́n máa gun ọ̀kadà ní agbègbè náà. Ó jẹ́ kó di mímọ̀ pé gbogbo nǹkan wọ̀nyí ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni kò ní fi àyè gbà. Ó wá rọ àwọn ará ìlú wípé bí wọ́n bá ti kẹ́fìn kankan, kí wọ́n tètè máa fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí láti lè jí gìrì sí ojúṣe wọn. Bámi nọmọ mi kò dénú ọlọ́mọ òun ní ọ̀rọ̀ àwọn àgbà. Èyí gẹ́gẹ́ ló dífá fún bí arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdulrasaq Ibrahim, ẹni ọdún 39, ìyẹn 39, tí ó ń gbé ní agbègbè Bakinkura ní ìlú Bauchi. Òun ní ìròyìn ti gbé jáde wípé àwọn fìjìláńtẹ́ kan ni wọ́n lù ú títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀ ní ọ́fíìsì wọn èyí tí ó wà ní agbègbè Bakinkura ní ìgboro ìlú Bauchi. Nígbà tí ìròyìn yóò máa fi tẹ iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́, ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ni ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ohun tó ṣokùnfà ikú arákùnrin ọ̀hún, èyí tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti gbé òkú arákùnrin ọ̀hún lọ sí ilé ìgbókùpamọ́sí láti lọ́ọ́ máa ṣe àyẹ̀wò èyí tí ó tọ́ lórí arákùnrin ọ̀hún. Nígbà tí ọ̀rọ̀ yóò máa jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bauchi, SP Nafiu Habib, ó jẹ́ kó di mímọ̀ fún àwọn oníròyìn ní ọjọ́ Ẹtì àná wípé ìṣẹ̀lẹ̀ láabi yìí ni wọ́n wá fi ẹjọ́ rẹ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá létí ní ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2026 yìí ní nǹkan bíi aago 7 kù 20 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́, ìyẹn 6:40 p.m., nígbà tí ẹni tí í ṣe alága ẹgbẹ́ àwọn fìjìláńtẹ́ ti Bákínkúrọ̀ ọ̀hún tí ó wáá fi ẹjọ́ àwọn fìjìláńtẹ́ ọ̀hún sùn wípé èèyàn kan ni ó ti dákẹ́ mọ́ wọn lọ́wọ́. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá yóò bá fi dé agbègbè náà, àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bá nínú ọ́fíìsì àwọn fìjìláńtẹ́ ọ̀hún èyí tí wọ́n wà lójú iṣẹ́ wọn, tí wọ́n sì fi kélé òfin mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Nígbà tí wọn yóò máa sọ̀rọ̀, àwọn fìjìláńtẹ́ ọ̀hún ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìyá arákùnrin ọ̀hún torúkọ rẹ̀ ń jẹ́ Hawa Ibrahim ni ó mú arákùnrin ọ̀hún wá sí àgọ́ wọn, ìyẹn ọ́fíìsì wọn, wípé òun fẹ́ wọ́ kí wọ́n sì jọ́ kí wọ́n bóun gba gbogbo nǹkan tí ó ti jí ní ọwọ́ òun, kí wọ́n bóun gbà kúrò ní ọwọ́ ọmọ náà. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, arákùnrin Abdulrasaq Ibrahim, níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ pò nífupọ̀ tí wọ́n sì ń dín dùndún ìyà fún níbi bẹ̀ ni arákùnrin ọ̀hún níbẹ̀ ni ó ti jásẹ̀. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá yóò máa sọ̀rọ̀, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n pè ní A Division tó wà ní agbègbè Township ní agbègbè Bakinkura nígboro ìlú Bauchi ni ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti wá lọ́bẹ̀, wọ́n ti ráwọ́ tó àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jẹ́ fìjìláńtì ọ̀hún. Òkú arákùnrin náà wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ṣègùn òyìnbó ti ìlú Bauchi, ìyẹn Abubakar Tafawa Balewa University Teaching Hospital. Wọ́n sì lọ ṣe òkú arákùnrin ọ̀hún lọ́jọ́ síbẹ̀ láti máa ṣe àyẹ̀wò àwọn nǹkan èyí tí ó ṣokùnfà ikú arákùnrin ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Bauchi ló wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ò ní tẹ̀tì láti gbé ìgbésẹ̀ akin lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ṣe iṣẹ́ ìwádìí tán, àti wípé àwọn ò ní jẹ́ kí etí àwọn ará ìlú di sí ọ̀rọ̀ ọ̀hún bí ó bá ṣe ń lọ sí lẹ́yìn iṣẹ́ ìwádìí. Ṣèbí Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ múyàn, ṣùgbọ́n Ọlọ́run ìsinyìí ni ó yára pápá bí ọkọ̀ ayára fẹ́fẹ́ láti máa ṣe ìdájọ́ ènìyàn lẹ́sẹ̀ ẹsẹ̀. Èyí tí arákùnrin kan èyí tí wọ́n fura sí wípé ó jẹ́ adigunjalè tí ó máa ń tú àwọn wáyà èyí tí ó gbéná wọ ara transformer, ìyẹn ẹ̀rọ amúnáwá tó máa ń gbéná wọ àdúgbò, wípé arákùnrin yìí ni ó máa ń jí àwọn wáyà yìí ká, tí iná sì padà gbé arákùnrin ọ̀hún níbi tó ti ń gbìdánwò láti tú àwọn wáyà kan èyí tí ó gbéná wọ ẹ̀rọ amúná ọ̀hún ní agbègbè Trademore Road tó wà ní Lùgbẹ̀ nílùú Àbújá ní ọjọ́ Ẹtì àná. Ìròyìn tí ó tẹ iléeṣẹ́ wa Yorùbá Gidi TV lọ́wọ́ jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wo òkú arákùnrin ọ̀hún níbi tí ó gan sí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yà á pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, tí ọ̀pọ̀lọpọ̀ sì sọ wípé Ọlọ́run mú pẹ̀lú bí ó ṣe ti gan mọ́ná. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó tẹ iléeṣẹ́ wa Yorùbá Gidi TV lọ́wọ́, ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé ní alẹ́ Ọjọ́bọ̀ èyí tí a lò tán yìí kò sí iná, èyí tí arákùnrin ọ̀hún sì fẹ́ lo alẹ́ Ọjọ́bọ̀ ọ̀hún láti fi ṣe ọṣẹ́ láabi rẹ̀ mọ́jú ọjọ́ Ẹtì àná kó tó di wípé ọlọ́jọ́ dé tí ó sì bá ikú òjijì pàdé níbi tó ti fẹ́ máa tú wáyà náà sá lọ, kó tó di pé àwọn òṣìṣẹ́ amúnáwá wọ́n mú iná ọ̀hún dé, tí iná ọ̀hún sì gbé tí tó fi gbẹ́mìí mì. Ẹ̀kan èyí tí ó jẹ́ olùgbé agbègbè náà, ìyẹn Ìdó Sẹ́ríkì ní agbègbè Airport Road, Ọ̀gbẹ́ni Rasheed Ògúnyẹmí ni ó sọ fún àwọn oníròyìn wípé ṣe rí òun àti àwọn tí wọ́n jẹ́ ìkàn ìkàn láàrin agbègbè náà ni wọ́n ń dáwó papọ̀ tí wọ́n sì máa ń tún wáyà ẹ̀rọ amúnáwá ọ̀hún ṣe nígbàkúgbà èyí tí àwọn alọ́kólóhunkígbe ọ̀hún bí wọ́n bá ti wá tú wáyà náà lọ ni àwọn yóò tún péjọpọ̀ láti dá owó jọ láti máa fi tún àwọn wáyà èyí tí wọ́n ti gé ọ̀hún, láti máa fi ra ìmíì àti láti máa fi tún wọn ṣe. Ó jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n bá tún tún ṣe tán ni wọn yóò tún lọ bẹ̀, wọ́n tún lọ gé e. Ṣùgbọ́n inú wọn dùn báyìí wípé Ọlọ́run ti bá wọn ṣe ìdájọ́ ẹni tí ó ń jà wọ́n lólè, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí òun náà yóò máa sọ̀rọ̀, ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá, SP Josephine Adeh, ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ní ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó ṣẹlẹ̀, tó sì ti gbé òkú arákùnrin ọ̀hún lọ sí ilé ìgbókùpamọ́sí ní agbègbè Gwagwalada ní ìlú Àbújá láti lọ́ọ́ máa ṣàyẹ̀wò ohun tó ṣokùnfà ikú arákùnrin náà. Ọwọ́ ti padà tẹ àwọn igun kan ní ìlú Àbújá èyí tó jẹ́ wípé wọ́n jingiri nínú kí wọ́n máa lọ sí àwọn ilé ìtajà ibi tí wọ́n ti ń ta àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Àti àwọn ohun tó ní ṣe pẹ̀lú ayélujára bíi laptop, desktop àti àwọn nǹkan mìíràn láti lọ́ọ́ máa lù wọ́n ní jìbìtì. Àwọn èèyàn yìí ni ọwọ́ tẹ̀ nínú fọ́nrán kèyí tí ó ń lọ káàkiri lórí ayélujára, níbi tí fọ́nrán ọ̀hún ti ṣàfihàn ibi tí ọwọ́ pálábá àwọn ènìyàn yìí ti ṣẹ́gi. Àwọn ènìyàn yìí ni wọ́n máa ń lọ sáwọn ilé ìtajà lóríṣiríṣi tí wọ́n yóò sì mú páálí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ irúfẹ́ èyí tí wọ́n fẹ́ rà, wọ́n ó ti mú un, wọ́n ó ti dè é pẹ̀lú gbogbo àwọn ọ̀rá tó yẹ kó wà lára rẹ̀, tí wọ́n yóò sì máa béèrè lọ́wọ́ ẹni tí ó ní ilé ìtajà ọ̀hún wípé àwọn fẹ́ ra fóònù kan èyí tí wọ́n ti mú bíi páálí rẹ̀ lọ́wọ́. Lẹ́yìn ìgbà tí ẹni tí ó ní ilé ìtajà ọ̀hún tó bá ti fún wọn ní fóònù èyí tí wọ́n fẹ́ ọ̀hún gangan tó ti wà nínú páálí ọ̀hún, níbi tí wọ́n bá ti bá ń yiri rẹ̀ wò, tí ẹni tó sì ní ilé ìtajà ọ̀hún tóun sì ti kọ̀yìn sí wọn, ni wọn yóò mú páálí èyí tí wọ́n ti kó fùfú sí nínú tí wọ́n sì ti dè pa ni wọn yóò mú tó dàbí ti èyí tí onílé ìtajà ọ̀hún fún wọn tóun ní fóònù nínú. Wọn yóò ṣe pàṣípàrọ̀ rẹ̀, wọn yóò sì fi ìyẹn sí inú ara wọn tí wọn yóò sì dá padà wípé ẹ wò ó, àwọn ò rò pé àwọn lè rà á mọ́ nítorí pé owó tó wà lọ́wọ́ àwọn kò tó iye tí àwọn rò pé àwọn yóò bá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀hún, tí ẹni tí ó sì ní ilé ìtajà náà yóò sì gba páálí ọ̀hún padà lọ́wọ́ wọn. Ṣùgbọ́n nígbà tóun bá gbé e, yóò rí wípé páálí ọ̀hún wúwo, tí ó sì rò pé fóònù ló wà níbẹ̀ láì mọ̀ pé fùfú ni ó wà níbẹ̀, tí ó sì tún tó padà sí orí igbá. Àwọn onítìyín ni ó wá kúrò ní agbègbè náà tí wọn yóò sì ti mú fóònù tuntun lọ, èyí tí wọ́n ti rọ́pò rẹ̀ pẹ̀lú fùfú fún onílé ìtajà náà. Ṣèbí bí ọmọ bá sọ pé òun gbọ́gbọ́n kúkú ní àsìkò òjò, àwọn òbí rẹ̀ yóò gbọ́gbọ́n sísí lásìkò ẹ̀rùn. Ẹ gbọ́ bí ọwọ́ pálábá àwọn ẹni yìí ṣe ṣẹ́gi síwájú sí i.
What is your name?
Francis.
Okay, where are you from?
Enugu.
Okay, tell me the tactics wey you take dey steal phone.
I go go person shop. I go person shop because the guy be there. I go person shop.
Okay.
I go ask am for phone wey I hold.
Okay.
Then if he bring am, I go fit dey do say I dey price the phone.
Yes. Okay.
If I dey do say I dey price the phone, maybe now if e mind no dey there, I go just swap the phone.
Okay. How you take dey swap am?
I dey hold am for body.
Okay.
Where you from come here?
Na from Jabi, Jabi.
From Jabi.
Na the business owner dey do survive be that.
So, total of how many phone you don steal? Four phone. Which one, which one, and which one?
The one wey I first do this na 12 Pro Max.
12 Pro Max one.
I do 12 Pro Max again.
12 Pro Max again.
Then before I do 15.
15 Pro Max. Then 17 Pro Max. So you stole total of four phones.
Which plaza, which plaza?
Which plaza, which plaza?
That one wey I do for na for shop wey dey Along the road side.
along the road.
Which side?
For along the, if you don comot for Jabi side, dey go.
Okay.
Dey go up.
Okay.
But you know say this guy, as you see that phone, you see your videos for TikTok, abi you no see am for TikTok?
The second one go.
Dem no show you.
I no see am.
You no see am.
I no see am.
You don cast.
Don cast. All right. Congratulations.
Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.